Roda Conversa de Axé. Hoje vamos falar um pouquinho sobre sassanhe. Vamos cantar algumas sassanhes que são a maneira de nós invocarmos, de nós exaltarmos as nossas folhas sagradas, a nossa natureza, né? Vamos louvar aqui as folhas, né? E a sassanhe, ela faz parte de todas as obrigações dentro da ritualística, né? Temos que louvar a natureza, até porque os orixás são os elementos da natureza. Então vamos lá cantar a sassanhe comigo? Vamos lá. Tete com Mateu, Tani Jonilé. Tete com Mateu, Tani Jonilé. E tete com Mateu, Tani Jonilé. Tete com Mateu, Tani Jonilé. E tete com Mateu, Tani Jonilé. Tete com Mateu, Tani Jonilé. E tete com Mateu. E baba peregum ala xote tum o. Baba peregum ala xote tum. Baba damodum ala omerim. Peregum ala xote tum. Peregum ala xote tum o. Peregum ala xote tum. Baba damodum ala omerim. Peregum ala xote tum. E baba peregum ala xote tum o. Baba peregum ala xote tum. Baba damodum ala omerim. Peregum ala xote tum. Baba oro soxina. Olodorodum peregum ala xote tum. Baba oro soxina. Olodorodum peregum ala xote tum. Baba oro soxina. Olodorodum peregum ala xote tum. Emi loko e ogun mọ ọmọ, ewe ogun mọ, ewe asaje ogun mọ ọmọ, ewe ogun mọ, emi loko e ogun mọ ọmọ, ewe ogun mọ, ewe asaje ogun mọ ọmọ, ewe ogun mọ, emi loko ewa sisa lawa, ewe asisa, ewe asaje asisa lawa, ewe asisa. E aqui konko, ajakobele akambo mimu. Aqui konko, ajakobele akambo mimu. E aqui konko, ajakobele akambo mimu. E momora mofunje, momora la pago ipe. Momora mofunje, momora la pago ipe. Momora mofunje, momora la pago ipe. Oigila batarepo, oigila batarepo, epopomakun, epopomarum. Oigila batarepo, oigila batarepo, oigila batarepo, epopomakun, epopomarum. Oigila batarepo, oigila batarepo, oigila batarepo, epopomakun, epopomarum. Oigila batarepo. Ewe adandaramada o, ewe adandaramada, awada ouro, babada ouro, ewe adandaramada o, ewe adandaramada o, ewe adandaramada, awada ouro, babada ouro, ewe adandaramada o, Ewe adandaramada o, ewe adandaramada. Awada ouro, babada ouro, ewe adandaramada o. Ewe felebe ní tọ́bẹ̀ o, ewé felebe ní tọ́bẹ̀. Ọbẹ̀ fẹlẹ́bẹ̀ akọ fẹlẹ́bẹ̀, akakan amú akọ fẹlẹ́bẹ̀. Pẹlẹbẹ ní tọ́bẹ̀ o, ewé pẹlẹbẹ ní tọ́bẹ̀ o, ewé pẹlẹbẹ ní tọ́bẹ̀. Akọ fẹlẹ́bẹ̀ akọ fẹlẹ́bẹ̀, akakan amú akọ fẹlẹ́bẹ̀. Pẹlẹbẹ ní tọ́bẹ̀ o, ewé pẹlẹbẹ ní tọ́bẹ̀ o, ewé pẹlẹbẹ ní tọ́bẹ̀. Akọ fẹlẹ́bẹ̀ akọ fẹlẹ́bẹ̀, akakan amú akọ fẹlẹ́bẹ̀. Pẹlẹbẹ ní tọ́bẹ̀ o. Oyigila batarepo, oyigila batarepo, epopomakun epopomarun. Oyigila batarepo, oyigila batarepo, oyigila batarepo, epopomakun epopomarun. Oyigila batarepo, oyigila batarepo, oyigila batarepo, epopomakun epopomarun. Oyigila batarepo. Ẹ farabalẹ̀ ọkọ súnmọ́ o, ẹ farabalẹ̀ ọkọ súnmọ́, kúnkúnkúndùn olórí ewé. Ẹ farabalẹ̀ ọkọ súnmọ́, ẹ farabalẹ̀ ọkọ súnmọ́ o, ẹ farabalẹ̀ ọkọ súnmọ́, kúnkúnkúndùn olórí ewé. Ẹ farabalẹ̀ ọkọ súnmọ́, ẹ farabalẹ̀ ọkọ súnmọ́ o, ẹ farabalẹ̀ ọkọ súnmọ́, kúnkúnkúndùn olórí ewé. Ẹ farabalẹ̀ ọkọ súnmọ́. Odundun bàbá tẹrunlẹ̀, odundun bàbá tẹrunlẹ̀, bàbá tẹrunlẹ̀, malẹ̀ tẹrunlẹ̀. Odundun bàbá tẹrunlẹ̀, odundun bàbá tẹrunlẹ̀, odundun bàbá tẹrunlẹ̀, bàbá tẹrunlẹ̀, malẹ̀ tẹrunlẹ̀. Odundun bàbá tẹrunlẹ̀, odundun bàbá tẹrunlẹ̀, odundun bàbá tẹrunlẹ̀, bàbá tẹrunlẹ̀, malẹ̀ tẹrunlẹ̀. Odundun bàbá tẹrunlẹ̀. Irinye wa tori o, irinye wa tori, àwìṣe irúnmọlẹ̀, àwìsà bàbá ríbàrọ̀, àwìsà bàbá bá kojú, ojú àlàfọ́rìkan. Irinye wa tori bàbá petum, irinye wa tori ainako, irinye wa tori ajaleo, irinye wa tori o, irinye wa tori, àwìṣe irúnmọlẹ̀, àwìsà bàbá ríbàrọ̀, àwìsà bàbá bá kojú, ojú àlàfọ́rìkan. Irinye wa tori babagiran, irinye wa tori babasalê, irinye wa tori oburukan, irinye wa tori ajaleo, irinye wa tori o, irinye wa tori, àwìṣe irúnmọlẹ̀, àwìsà bàbá ríbàrọ̀, àwìsà bàbá bá kojú, ojú àlàfọ́rìkan. Irinye wa tori ainako, irinye wa tori babalufan, irinye wa tori babalolu, irinye wa tori ajaleo. Assal, eroejé, assal, eroejé, assal, eroejé. Que as sagradas folhas de Ossain possam sempre nos banhar, que as sagradas folhas de Ossain Possam sempre encantar e reencantar tudo que é sagrado para o orixá. Que as sagradas folhas de Ossain possam nos livrar de todas as doenças, de todas as pragas, de todas as maldades. Que os olhos de Ossain estejam sempre sobre nossas vidas. Toda folha, ela é sagrada. Toda folha, ela é viva, porque ela está presa a uma árvore. Uma folha que não tem uma árvore presa é uma folha morta no chão. E a folha tem segredo, a folha tem o seu poder. Eu, assa, oeruegé.